Ó jẹ́ àkókò ayọ̀ òun ìdùnnú fún àwọn akẹ́kọ̀ọ́jáde àti àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ girama ti Tai Solarin nílùú Ìjẹ̀bú-Òde bí ilé ẹ̀kọ́ náà ṣe ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àti pínpín ẹ̀bùn fún ti sáà 2024 sí 2025. Àjọyọ̀ náà jẹ́ àkànṣe tí ó kó àwọn òbí, olùkọ́, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó fi mọ́ àwọn afẹ́nifẹ́re jọ pẹ̀lú àfojúsùn láti bu ọlá fún àwọn akẹ́kọ̀ọ́jáde àti àwọn tí wọ́n kẹ́sìnjá tí wọ́n sì pèrègedé jùlọ lẹ́nu ẹ̀kọ́ wọn. Túnmisọ́lá Adénúgà bá wọn péjọ síbi ètò náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Michael Kadri.
Ayẹyẹ náà bẹ̀rẹ̀ pẹ̀lú ṣíṣí yàrá ìmọ̀ sáyẹ́ǹsì látọwọ́ gíwá ilé ẹ̀kọ́ gíga tí a sọ lórúkọ Tai Solarin, Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ. Lẹ́yìn èyí ni àwọn akẹ́kọ̀ọ́ ń tò wọlé sínú gbọ̀ngàn àjọyọ̀ náà tí èyí sì bẹ̀rẹ̀ ètò mánigbàgbé náà. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, adarí ilé ẹ̀kọ́ girama TASUED, arábìnrin Adébọ́lá Ọmọyẹlé gbóríyìn fún àwọn akẹ́kọ̀ọ́jáde fún iṣẹ́ takuntakun àti ìdúrótán wọn. Ó gbà wọ́n níyànjú wípé kí wọ́n máa gbé iyì tí ilé ẹ̀kọ́ náà pilẹ̀ sínú wọn kiri ní gbogbo ohun tí wọ́n bá ń ṣe.
Result àwọn ọmọ wa nínú WAEC, wọ́n gbé orúkọ school wa ga púpọ̀ ní Ogun State. Mo kàn máa gbà wọ́n níyànjú pé kí wọ́n sọ fún àwọn ọmọ pé kó kàwé dáadáa. Ọmọ tó bá kàwé dáadáa á ṣe dáadáa nínú àwọn ìdánwò yẹn.
Nínú ọ̀rọ̀ alága ìgbìmọ̀ alákòóso ní ilé ẹ̀kọ́ fásitì tí a sọ lórúkọ Tai Solarin, Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Bámiró àti alága ọjọ́ náà, Ọ̀nàrẹ́bù Sùláìmọ̀ Odúwọlé gbóríyìn fún ipa takuntakun tí àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà ń ṣe, tí wọ́n sì ń fi mọ́ ayé àwọn akẹ́kọ̀ọ́ náà fún ọjọ́ ọ̀la tí ó dára. Wọ́n tún kan sárá sí àwọn òbí àti alágbàtọ́ fún àìsinmi àti ìgbárùkùtì wọn. Wọ́n wá gba àwọn akẹ́kọ̀ọ́jáde nímọ̀ràn láti jẹ́ aṣojú rere ilé ẹ̀kọ́ náà. Adarí àwọn ọkùnrin àti adarí àwọn obìnrin tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́jáde, wọ́n sọ̀rọ̀ nípa ohun tí wọ́n ti là kọjá, wọ́n sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ àti òbí wọn.
Kọ́ máa sọ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, torí ẹ̀ mo fẹ́ jólè ni mo fẹ́ jólè nù. Kọ́ open mind wọn sí àwọn nǹkan tuntun tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ lágbàáyé.
Láti jẹ́ kí gbọ́ngbọ́n kán sí ayẹyẹ náà, àwọn akẹ́kọ̀ọ́ ṣe àfihàn ijó láti gbé àṣà ga tí wọ́n sì ṣàfihàn ẹ̀bùn wọn pẹ̀lú. Síwájú èyí, gíwá ilé ẹ̀kọ́ fásitì tí a sọ lórúkọ Tai Solarin, Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ gba àwọn akẹ́kọ̀ọ́ níyànjú wípé kí wọ́n dúró ṣinṣin láì yẹsẹ̀ láti lè dé ibi gíga.
Àwọn ẹ̀kọ́ ìwà bí Ọlọ́run àti ẹ̀kọ́ pé kí wọ́n má ṣe ọ̀lẹ, kí wọ́n mú àwọn ẹ̀kọ́ yẹn ní ọ̀kúnkúndùn tó jẹ́ pé tí wọ́n bá bọ́ síta, wọ́n á tún lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ.
À ń gbà wọ́n nímọ̀ràn pé kó má wà distracted. They've started very well. They should continue strong because of that tomorrow is still far from them.
Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tí àwọn akẹ́kọ̀ọ́ jáde náà, tí ẹ̀bùn pínpín fún àwọn akẹ́kọ̀ọ́ tí ó pegedé jùlọ àti fún àwọn olùkọ́ tí ó fara sí iṣẹ́ wọn láti lè fi èyí gbóríyìn fún wọn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Michael Kadri ló ṣàtúpalẹ̀ ìròyìn.